الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهد الله فلا مضل له وما يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعليه وصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà tí ó rí ajẹjẹ tán kó máa bá ògbó tí tó ń gbọ́ àtọ́jú tó ń wò wá nulẹ̀. Eléyìí la fi ń kí ká padà sórí ètò Islam ọ̀nà ọ̀la tó gírẹ́ fẹ́fẹ́ láàárọ̀ yìí. Arúgbó fọba tó mú wa lọ lánàá tó dáa padà ní àárọ̀ yìí pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àwa lá máa wá, ẹ̀yin náà lá sì máa bá. Ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ Ramadan ení èjì ẹ̀ta pẹ̀lú ògo tọlọ́run, tílẹ̀ tòní bá tún ṣú, á sọ pé Ramadan di 26, 26. A máa kó bóyá mẹ́ta tàbí mẹ́rin ló kù lẹ́yìn tèní. Gbogbo tó bá ń kó jẹ́ kọ́lọ́n dákunjọ, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ní kọ́lọ́n jẹ́ ó parí ẹ̀ láyọ̀. Wàlálà haúlà wàlá quwwata illa billah ìlàrí razim. A tún ti dé lórí ètò láàárọ̀ yìí, ọ̀tún mi la tún mú wá pẹ̀lú àánú Ọlọ́run. Àlejò mi ti wà níkàlẹ̀ pẹ̀lú mi. Kókó ohun tí a fẹ́ gbéyẹ̀wò, ohun tó kan tẹrú tọmọ, tó kan gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni, pàápàá jùlọ bí àwùjọ yìí ṣe rí lénìí, ní tó kàn wá la gbé wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa lórí ètò yìí, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ FAF Global Service Nigeria Limited. Tá a bá padà dé, kétò wa tẹ̀síwájú.
FA Feed Mill, ọjọ́ kan òjò tí borí ẹgbàá ọ̀dá, níbi tí wọ́n ti ń pèsè oúnjẹ fún ọ̀sìn bíi adìẹ, tòlótòló, ẹja, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú èròjà bíi GNC, soya meal, fish meal, cotton seed cake, àgbàdo, oyster shell àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a tó papọ̀ pẹ̀lú ẹ̀rọ kọ̀m̀pútà láyìíká tó jíire níbi tí iná kì í ti ṣẹ́jú. Kódà a tún ń ṣàyẹ̀wò sí àìsàn ohun ọ̀sìn gbogbo lọ́fẹ̀ẹ́. Gbogbo òògùn wọn pátá ló sì wà lọ́dọ̀ wa. Lákòótán, ẹ̀yin adìẹ kàndùkàndù tó wà fún títà lọ́pọ̀ yanturu lẹ́dínwó.
FA Feed Me Global Services Nigeria Limited. Farm, Ogbogbo Ijaiye Road, behind St. Luke's Anglican Church, Ijebu Ode, Ogun State. Corporate headquarters, number 1, Alhaji Jogo Street, off Awokoya, Ijebu Ode. Telephone 08033595545. À ń fẹ́ alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. FA Feeds, àṣejèrè fẹ̀yìn àgbẹ̀ ló jẹ wá lógún.
Tí a fẹ́ gbéyẹ̀wò láàárọ̀, ẹ káàbọ̀ láti iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ FA Global Service Nigeria Limited. Ẹni tí a fẹ́ gbéyẹ̀wò lórí bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí pẹ̀lú ẹkọ́nọ́mì wa, bí ètò ọrọ̀ ajé wa ṣe dáa tó lé ní ká má sọ míì, tá à ń bẹ́ lọ́n pé kọ́lọ́n jẹ́ kó túnbọ̀ dáa sí jù bẹ́ẹ̀ lọ. Tí a tó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwa ń wá ọ̀nà àbáyọ lọ́tún lọ́sì, ẹlòmíì ronú, ẹlòmíì ntí ò yẹ kó tọwọ́ bọ̀ ló ti tọwọ́ bọ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Ìdí nìyí tá a fi lọ gbé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ọ̀rọ̀ ìgbésí ayé ọmọ èèyàn, bí wọ́n ṣe lè wò wá kán wo kí ló ń ṣe wá àti kí ni solution, kí ni ọ̀nà àbáyọ sínú ìgbésí ayé wa la gbé wa wá. Àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n láti Tai Solarin University of Education, Department of Guardian and Counseling, bàbá Professor Muhammadu Jimoh Wálé Owóyẹlé. Ntí a fẹ́ gbéyẹ̀wò òun náà ni kí ni ìrònú wa ṣe pẹ̀lú ìgbésí ayé àlàáfíà láti ọkàn wa wá pẹ̀lú ètò ọrọ̀ ajé wa láti gbé ìgbésí ayé àlàáfíà. Bàbá, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Akin káàbọ̀ sórí ètò Islam ọ̀nà ọ̀la.
Alhamdulillah.
Ẹ bó ti ẹ pé òdú ni ẹ kì í ṣàìmọ̀ fọlọ́kọ lórí ètò yìí, ẹ pàápàá jùlọ tẹ̀tún jẹ́ akẹ́kọ̀ọ́, àmì olùkẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ yín tó bá ń wò yín wọ́n ti wò pé ah, prof ló tún wà lórí afẹ́fẹ́ lẹ́nìí. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run tún ṣe yín lólórí ẹ̀sìn, ẹ tún jẹ́ ìmámù, gbogbo àwọn tó sì jẹ́ ìmámù tó ń jẹ́ mufasiru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ̀ pé nígbà tí Ramadan ti bẹ̀rẹ̀ níṣẹ́ tún lékún, kò ń ṣe pé wọ́n ṣiṣẹ́ tẹ́lẹ̀, iṣẹ́ wọn wá lékún. Abẹ́lọ́run fún yín, kọ́lọ́n dákun ṣàlékún àlàáfíà, ṣàlékún ìdùnnú àti ìfọkànbalẹ̀, kọ́lọ́n jẹ́ ká bá ṣẹ́ náà débi tó lérè lọ́dọ̀ Ọlọ́run. Bó ti wọ́n ká ṣe kó dáa, kó pọ̀, kó pẹ́ tó, dákun jẹ́ kí tàwọn ọmọ yín, tàwọn ọmọ wa kó pọ̀ ju tiwa lọ. Bí hákìlá hawla wàlá quwwata.
Illa billah.
Ẹni tí a wò ní pé ọrọ̀ ajé Nàìjíríà bó ti rí lénìí, gbogbo wa là ń pariwo, a ìjọba yìí o, a ààrẹ yìí o, àwọn gómìnà yìí o, a bí ọrọ̀ ajé ṣe rí o. Ẹ bẹ́ẹ̀ náà lórí láwọn ìlú kan míì nílẹ̀ òkèèrè, ṣùgbọ́n yìí tó kọjú sáwà, ibi táwa wà là ń wò.
Kí wá ní ọ̀nà àbáyọ? Torí pé bọ́rọ̀ ajé ṣe rí, ó ti mú kọ́pọ̀lọpọ̀ lọ máa ṣògùn owó, ó mú kọ́pọ̀lọpọ̀ máa lu jìbìtì, ó mú kọ́pọ̀lọpọ̀ kó ìrònú bá rẹ̀ tó yẹ pé ó tuntun dá ìsàn sí wọn lára. Kí lẹ rò pé ọ̀nà àbáyọ?
Bismillahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, wasalaatu wasalaam ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Adẹ̀tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run Anábùwà Muhammad
sallallahu ta'ala alayhi wa sallam.
Àfẹ́ títóbi Ọlọ́run bẹ Ọlọ́run, ààwẹ̀ tí a ń gbà lọ yìí, Ọlọ́run kó gbà ní ìbádà fún wa.
Àmín.
Gbogbo èyí tí ó kù títọ́dún ni máa fi tán, kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn fún wa.
Allahumma.
Kọ́lọ́run wá wọlá àánú ẹ̀ má ṣe léyìí ní àṣemọ́ fún wa.
Àmín.
La hawla wala quwwata
illa billah ila aliyil azim.
Ẹ rí kókó ọ̀rọ̀ tí ẹ gbé wá fún wa yìí, ọ̀rọ̀ nípa ọrọ̀ ajé wa, bó tún ṣe ní í ṣe pẹ̀lú àlàáfíà ara wa, èyí tí àwa máa ń pè ní mental well-being. Tí a bá wo ọrọ̀ ajé lénìí, a rí i pé gbogbo ayé ló ń pariwo pé kò fararọ. Kò fararọ látara pé àwọn èèyàn ń ṣiṣẹ́, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé awọ ò kájúlù. Ẹni tó ń ṣiṣẹ́ ó ń pariwo, ká má ti wá sọ ẹni tí ò tí ì ríṣẹ́, tí ò tí ì rí nǹkan kan, tí ò rọ́nà àbáyọ. So a rí i pé bí oníṣẹ́ oṣù bó ṣe ń pariwo, bẹ́ẹ̀ náà lóníṣẹ́ ọwọ́ ń pariwo, bẹ́ẹ̀ náà làwọn tó ń tajà náà ń pariwo yìí pé nǹkan yẹn ò rọgbọ. Kí ló fà á? Nǹkan méjì ni: iye tá à ń pa wọlé kò ká iye tí a fẹ́ máa ná síta. Ìyẹn ni pé bùkátà, owó tá à ń pa wọlé kò ká bùkátà tí à ń ṣe. Tá bá tara bí kọ́ wo, a rí i pé èyí tó fà á jù tí gbogbo ayé mọ̀ òun náà ni pé ìgbà tó di pé a yọ subsidy lórí epo, a dẹ̀ mọ̀ pé epo yìí ó ní ṣe pẹ̀lú gbogbo ìgbésí ayé wa lápapọ̀, ó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé wa, nítorí pé òun ló máa sọ báwo ni ọ̀rọ̀ transportation máa ṣe rí. Tí transportation bá dẹ̀ ti gbẹnu sókè, ó di dandan kí gbogbo nǹkan tó kù náà kí ó gbẹnu sókè. So wá jẹ́ kí a ó dàbẹ́ ni pé àwọn nǹkan tá à ń rà, àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tá à ń ná, àwọn nǹkan tá à ń lò, gbogbo ẹ̀ gbẹnu sí òkè. Ẹ wá rí tí gẹ́gẹ́ bí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, kò ń ṣe orílẹ̀-èdè wa nìkan ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, gbogbo àgbáńlá ayé lápapọ̀ ni. A rí pé ilé ayé náà ti lu jára wọn. Àwọn bàbá wa wọn á ní ayé lu jára wọn, èyí táwọn olóyìnbó ń pè ní global village. Nígbà kan wọ́n á ní global village, nísìnyí gan pàápàá wọ́n á ní ilé ayé kan ó ti di palm village, ó fẹ́ má ju àtẹ́lẹwọ́ wa yìí lọ, torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lápá ibì kan lórí ilẹ̀ ayé, dandan ni kí àwọn ibi tó kù kí wọ́n rí lára, kí wọ́n mọ̀ lára pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan. Fún àpẹẹrẹ, tógun bá jà láwọn ibì kan, irú ogun tó ń lọ ní Ukraine àbí èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Palestine nísìn, dandan tó bá ti di pé ó bẹ̀rẹ̀ sí lọ láwọn ibẹ̀ yẹn, irú Ukraine, àwọn oúnjẹ bíi grains, bíi àgbàdo, wheat, nǹkan kan tó ń wá láti ibẹ̀ yẹn kò wá mọ́. So di dandan kó jẹ́ pé ìwọ̀nba tó bá wá tá bá wá ń rí kó owó ẹ̀ kó lọ sókè. Bẹ́ẹ̀ náà ni tá bá wo bíi Palestine, Middle East area, a rí i pé ọ̀rọ̀ bí epo bí epo ó wà ní àwọn ibẹ̀ yẹn. So tí ogun bá ti lọ ń bẹ̀, ó di dandan owó epo á bẹ̀rẹ̀ sí gbẹnu sókè káàkiri àgbáńlá yìí. Tó bá ti wá gbẹnu sókè káàkiri ibẹ̀ yẹn náà, á kàn wá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tá a fi mọ̀ lára púpọ̀ tẹ́lẹ̀ ni pé subsidy wà lórí epo. So tó bá ti wọ́n, ìjọba ló máa máa fara gbé. Ṣùgbọ́n gbà tó dé level kan, àwọn ìjọba sọ fún wa pé agbára àwọn ò gbé mọ́, pé tá a bá ní ká máa bá lọ bá ṣe ń bá lọ yẹn, àwọn máa jẹ gbèsè lórí gbèsè ni, kò dẹ̀ ní sí lọ síwájú. Wọ́n wá wò pé bígbà tá a ti burden yẹn, wàhálà yẹn, pé ok, ìjọba ò lè gbé mọ́, káràlú máa gbé nǹkan ẹ̀. So bó ṣe wá rí nìyẹn, yẹn ló jẹ́ kí gbogbo nǹkan kó gbẹnu sókè. So a rí i pé nǹkan tá à ń jẹ ó gbẹnu sókè, nǹkan tá à ń mu ó gbẹnu sókè, àwọn nǹkan tá à ń wọ̀ ó gbẹnu sókè. So tí gbogbo ẹ bá ti wá ṣẹlẹ̀ báyẹn, èyí tó kù gẹ́gẹ́ bí àwọn èèyàn tó ń wòye àwùjọ, òun náà ni pé ká máa wò pé báwo làwọn máa ṣe survive eléyìí, báwo ọ̀nà àbáyọ náà máa bá yọ, torí pé tí ọrọ̀ ajé ò bá ti fara rọ, ó ṣeé ṣe kó mọ́wọ́ lé nǹkan tá à ń pè ní mental well-being. Ìyẹn ni pé ìgbésí ayé wa tó ní ṣe pẹ̀lú báwo la ṣe ń ronú, báwo la ṣe ń fọkàn balẹ̀ sí. Tọkàn ò bá ti balẹ̀, a rí i pé wàhálà dé bára nìyẹn. Tọkàn ò bá ti balẹ̀, ó ṣeé ṣe kí àìsàn oríṣiríṣi kó bẹ̀rẹ̀ sí í yọjú. So eléyìí ló fà tó fi jẹ́ pé ó di dandan ká máa wòye sí mental health wa lásìkò tí ọrọ̀ ajé bá rí bó ṣe rí yìí. Tá bá wá ń sọ̀rọ̀ mental health yìí àbí mental well-being wa, ó ní ṣe pẹ̀lú Àwọn indices kan, àwọn indicators kan, òyìnbó á máa wọnú ẹ̀ torí pé àwọn kókó ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ní ṣe pẹ̀lú òyìnbó púpọ̀.
Pàápàá tẹ̀sẹ̀ pé ọ̀jọ̀gbọ́n lẹ́yìn.
So a rí i pé ó máa ní ṣe pẹ̀lú nǹkan tó ń pè ní anxiety, ó ní ṣe pẹ̀lú stress, ó ní ṣe pẹ̀lú aggression, ó ní ṣe pẹ̀lú depression. So tá a bá wo anxiety, ìyẹn ni pé ìbẹ̀rù.
Ìbẹ̀rù bojo.
Ìbẹ̀rù tí ò tún nítumọ̀ la lè pè ní anxiety, ìbẹ̀rù tí ò yẹ kó tó bóyá ṣe fún yẹn. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé ìyẹn ló fà fún àpẹẹrẹ ńgbà míì tí àwọn yẹn bá gbọ́ pé àwọn tó ń lé epo kan kò tẹ́ wọn tẹ̀ níwádìí kí lọ́ọ́ kàn máa gbọ́ gbùrùgbùrùgbùrù So ẹlòmíì máa lọ ra epo pamọ́, wọn máa sáré kiri pé báwọn máa ṣe rí tèmi ra.
Wọ́n sáré lọ máa ra epo pamọ́.
So Anxiety yẹn ó máa ń fà.
Anxiety.
Anxiety, a ní nǹkan tá a nídìí láti fi lo ìgbésí ayé wa ní, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ̀dá gbọ́dọ̀ wà lẹ́yìn tó ń ronú pé, ah, báwo ni kíní máa ṣe rí, jẹ́ kí n tètè gbé gbèsè tó yẹ kí n gbé. Ṣùgbọ́n tí ìsáré yẹn bá ti wá pọ̀ jù, tí bẹ̀rù yẹn bá ti pọ̀ jù, ó ti di wàhálà tó lè fa wàhálà míì sí ara nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tá a bá ń sọ̀rọ̀ stress, ìyẹn ni pé báwo la ṣe ń lo ara wa sí. Tá a bá lo, dandan ni kí ara tì wá pé lòmíì lọ gbégbèsè, má jókòó, gbéra láti wá nǹkan kan ṣe. So ìyẹn stress tó dáa nìyẹn. Ṣùgbọ́n tó bá ti wá di pé ìyẹn wá ń ṣe ju ara ẹ̀ lọ, ó wá ń ṣe, ó wá ń lo ara yẹn nílòkulò débi pé kò tiẹ̀ wá bìkítà kí ló máa tẹ̀yìn ẹ̀ yọ, ó ti di harmful stress nìyẹn.
tó yẹ kó ṣe.
Ìyẹn ṣeé ṣe kó fa wàhálà sí àgọ́ ara, kó padà dá àwọn àìsàn míì sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni aggression. Ẹ rí i pé ìyẹn ni ìkanra. Àwọn èèyàn ń kanra lásìkò tá a wà yìí débi pé ẹlòmíì téèyàn bá fura, ò tiẹ̀ nímọ̀ pé ó ti ń bínú.
Ara ń kan
Ẹlòmíì tó bá fura, ó dìgbà tó bá dalẹ̀ rú kó tó mọ̀ yìí pé wàhálà ti ṣẹlẹ̀.
mọ̀ pé sọ̀rọ̀ yẹn ti
So ẹ máa rí i pé ọ̀rọ̀ tí ò tó ká bínú lé lórí, ọ̀rọ̀ tó yẹ ká jọ sọ ní tùbínùbí, ẹlòmíì afárayá. Látara ìfaraya yẹn, aggression gbà míì ó lè dá lérú, torí pé tọkọ ò bá farabalẹ̀, tó bá bóyá bó ṣe ń bọ̀ láti ta lówó pé látàárọ̀ tóun ti lọ yìí, gbogbo owó tóun pa náà gan kò tí ì ká owó oúnjẹ, ó tún wá wọlé táì wọlé ṣẹ̀wọ̀n gbà míì gan, àwọn ìyá wa náà tún ní fura pé ọ̀gbẹ́ni bí mo ṣe ń wojú ẹ̀ yìí, ó dà pé nǹkan ò fararọ tó. Bó ṣe ń jókòó náà tún sọ pé àwọn ọmọ yẹn wọ́n máa lé wọn wálé láti iléèwé lé ni pé wọ́n gbọ́dọ̀ wá lọ́la tán bá mú wá o. Ó sì ń rò yẹn lọ́wọ́ náà tún lọ, wọ́n tún bọ̀, wọ́n tún ní gáàsì máa ti tán o. Gbogbo aládàá wọn pé tí gáàsì bá tán lọ́wọ́ tá a wà yìí nísìn, so owó kékeré ò ra gáàsì. So á di pé kó kó bẹ̀rẹ̀ sí dalẹ̀ rú, kó tó bá jẹ́ ní tó wà aggressive gan, wàhálà lè ṣẹlẹ̀, ó lè dìjà, ó lè dariwo, ó lè di nǹkan tó ń pélé wọn lórí.
Adalẹ̀rú pé
Ẹni tó dẹ̀ wà aggressive, ó lè da ìsàn sára yẹn náà, torí pé ẹ rí i pé àwọn bàbá wa, wọ́n ní ọ̀rọ̀ tó mú baálé ilé wa kọ̀ lọ́ọ̀dẹ̀, wọ́n lóun ló mú ìyáálé ilé kébò sí sí ò sí o. Ìyẹn ni pé baálé ilé tó kàn jókòó, tó kàn ṣe tó tún dẹ̀ tó tún ṣe tó bá jáwọn èèyàn ẹ̀, tó bá jáwọn èèyàn tó dáa ni, wọ́n gbọ́dọ̀ tètè fura pé nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ sọ fún wa kí ló dé. So torí ó máa ń ṣẹlẹ̀ nírú àsìkò yìí lọ́pọ̀ gbà báyẹn. Bẹ́ẹ̀ náà wá ní èyí tí a pè lẹ́lẹ́kẹrin yẹn, depression, ìyẹn ló burú jù náà ẹ̀. Nígbà tó bá wá di pé èèyàn wá wò pé kò sọ́dọ̀ àbáyọmọ́ jàre, òun tẹ́ ti gbìyànjú, tẹ́ ti sún, òun ò tẹ̀lé achieve anything mọ́, ilé ayé òun ò tẹ̀ nítumọ̀ mọ́, hopelessness á ṣẹlẹ̀. So ìyẹn lè di depression, ìyẹn lè di nǹkan tó ń tọ̀ òun ò tẹ̀ wá lágbára àti ṣe kankan mọ́, tílé ayé dẹ̀ máa sùn, tó dẹ̀ lè padà wá di wàhálà sí lára. So kí gbogbo àwọn nǹkan yìí má ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kẹ́dà máa gbé. Àkọ́kọ́ nú ẹ̀, òun náà ni pé àsìkò táwa yìí, àsìkò tí Yorùbá ń pè ní ṣe bí ó ti mọ gan lélẹ́yìn.
Ẹlẹ́wà ṣàpọ̀n.
Ẹlẹ́wà ṣàpọ́n. Ìyẹn ni pé kéèyàn má ṣe jura ẹ lọ. Tẹ́ bá wo àwùjọ wa, á rí i pé lára àìsàn tó wà pẹ̀lú pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa yìí, òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ ṣe jura ẹ lọ. Ẹ máa rí àṣejura ẹni lọ, number one, látara oúnjẹ tá à ń jẹ. Ẹ máa rí àṣejura ẹni lọ látara aṣọ tá à ń wọ̀. Ẹ máa rí àṣejura ẹni lọ nígbà tó bá tẹ̀ wá kan ìnáwó, bóyá a fẹ́ ṣèyàwó àbá fẹ́ ṣe kó máa fẹ́ ṣe kinní kankan, ẹ máa rí pé ah, lágbájá yìí kò tó bóyá ń ṣe yìí kẹ́. Téèyàn bá dẹ̀ ń ṣerú yẹn, ó máa kó rẹ̀ sí gbèsè tí ò nítumọ̀. Látara bẹ́ẹ̀, wàhálà dé bá àlàáfíà ara ẹ̀, torí pé ara ò ní balẹ̀. So ṣùgbọ́n téèyàn bá jẹ́ni tó lè ṣe bó ti mọ, tí ò kọjá yẹ, tí ò wò ó níwò pé kí ni lágbájá máa sọ, kí ni tàmẹ̀dó máa sọ, bí mo ṣe lágbára mọ lélẹ́yìí tó dẹ̀ ṣe tó. Ẹ wo Islam wa fún àpẹẹrẹ, ẹ rí i pé Ọlọ́run ní la yukallifu Allahu nafsan illa wus'aha, àlà nǹkan kan bọ ẹ̀dá kankan lọ́rùn ju nǹkan tágbára ẹ̀ gbé lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé kódà èyí tọ́lọ́run ṣe ní ọ̀ranyàn, tágbára ẹ̀ ò bá gbé nítojúlówó tó hàn pé kò gbé, kò filẹ̀. Ẹ wọ àwẹ̀ tá ń gbà nísìnyí, ẹ rí i pé Báwo ẹ ṣe pàtàkì tó yẹn, bó ṣe lóore nínú tó, bó ṣe ní ládá, bó ṣe pọ̀ tó yẹn, Ọlọ́run tó fi àyàfi sí ẹ́ tínú yín tó bá ṣàìsàn àbó rìnrìn àjò, kó fàwẹ̀ lẹ̀. So ó túmọ̀ sí pé kò sí nǹkan kan tó jẹ́ dandan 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 mo gbọ́dọ̀ ṣe nílé ayé, kò sí. Gbogbo nǹkan ló jẹ́ pé ó ní limit. Téèyàn bá mọ limit ẹ̀, kò ní ní wàhálà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kéèyàn set nǹkan tó ń pè ní priority ẹ̀. Èwo ló ṣe pàtàkì, èwo ló kàn nínú àwọn nǹkan wọ̀nyí? Ẹ rí i pé láti primary school, secondary school náà ti máa kọ́ wa ní nǹkan wọ́n ní opportunity cost. Àwọn ní economics, wọ́n á sọ fún wa pé human wants are unlimited, pé but human needs are very limited. Ìyẹn ni pé nǹkan tí mo fẹ́ nílé, mo fẹ́ nítọ̀, mo fẹ́ nílé, mo fẹ́ nílé, wọ́n ní kò lè tán, kò lè tó, kò sẹ́ni tó máa tó. So torí ààrẹ ni tó sọ pé ó tóun rí.
Kò sí.
Gbẹ̀yàn kan bá ń lé pé Ọlọ́run jọ kọ́lé fún mi, kọ́lé fún mi, mo fẹ́ kọ́lé o. Kódà nígbà tó bá ń wá tó wúwo lẹ́mìí, ó lè sọ pé kódà bí ó tiẹ̀ ju yàrá kan kóun náà kọ́lé lọ.
Ìjọba ti kọ́lé.
Ṣùgbọ́n Ọlọ́run wá wò pé ó tiẹ̀ ju yàrá kan lọ, Ọlọ́run wá fún ní yàrá mẹ́ta, three bedroom flat. Ẹ rí i pé wọ́n á ti kó débẹ̀, nígbà tó máa fi lóṣù 6 ló máa wò pé, ah, ó yẹ ká ní boys quarter ń bí báyìí, ah, ó yẹ ká yọ flat kan sí lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ tó kù lẹ́gbẹ̀ẹ́ iná tó yọ kíní. Tó bá tún yọjú gbogbo bẹ̀rẹ̀ tó á tún máa wò pé, ah, ó yẹ kí èmi náà wà ń gbòòrò náà, báwo ló ṣe jẹ́ nu village yẹn ni mo lọ?
Inú abúlé
Á tún bẹ̀rẹ̀ sí wá ilẹ̀ mẹ́rin. Tó bá tún níyẹn náà, á tún máa wò pé àgàdé bá tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ lè ní àwọn ọmọdé, ẹ rí i pé òmíì gan kò tí ì kọjá Ìjẹ̀bú Òde yìí rí oṣù gbọ́n, á lóun fẹ́ nílé Lẹ́kì. Ibo ló ń jẹ́ Lẹ́kì tó mọ̀ tó ti débẹ̀ rí? Á lóun ò débẹ̀ rí. So you just see that human wants, nǹkan tá à ń fẹ́, bọ́lá ń ṣe dá wa nìyẹn. Tó bá wà níwọ̀ntúnwọ̀nsì, ilé ayé á rọrùn, ìdàgbàsókè á rọrùn, èèyàn á máa gbé ní bó bá ṣe ń wá, bágbára bá ṣe ń gbé yẹn. Ṣùgbọ́n tágbára èèyàn bá ti gbé, kó má wulẹ̀ ṣe ní tipátipá pé dandan mo gbọ́dọ̀ ní. So ìyẹn gbọ́dọ̀ lè set priority ẹ̀, kí ló kàn nínú ìgbésí ayé wa. Individuals, a gbọ́dọ̀ lè set priority wa. Ẹbí gan gbọ́dọ̀ lè set priority ẹ̀.
As family.
Tẹ bá wo àwùjọ wa lọ́pọ̀ gbà, ẹlòmíì, owó ọmọ school wà nílẹ̀ tó mọ̀ pé ó pàtàkì, àwọn ọmọ wa ní investment wa, àwọn lọ́jọ́ iwájú wa. Ọlọ́run dẹ̀ ní ká múra lẹ̀ dọ́jọ́ iwájú wa, wàlítàn sọ̀rọ̀ nọ́ọ̀sùn mọ̀kọ́dà mátìlẹ́gàdì. So ó wá ìyẹn wà ń bẹ̀ làwọn wọn wá tún ní ẹbí ńkọ́, wọ́n sọ pé, ah, marriage tá a máa ṣe yẹn, wa gbọ́dọ̀ raṣọ ẹbí o.
15,000.
15,000, 20,000, whereas owó school tó fẹ́ san gan is 15,000. Àwa kọ́ kó 15,000 yẹn, a kọ́ lọ fi san Owó aṣọ ẹbí.
owó aṣọ ẹbí.
Àìṣe wa máa wá owó ti school nígbà tí yẹn bá wá yọ àdì wàhálà. So wá rí i pé priority, ká set priority wa right nínú nǹkan tó ṣe pàtàkì fún wa láàrin àwùjọ yìí ni, tó yẹ pé tẹ̀dá bá lè ṣe yẹn, gbogbo yìí tá à ń sọ yìí kò ní nira, kò tẹ̀ ní mọ̀ pé òun nira, torí pé kò fẹ́ gọ̀ sígbà kan tílé ayé tó rọ̀ṣọ̀mù tán fún ẹ̀dá. Ó lé yìí náà la bá lẹ́nu àwọn òbí wa ńgbà tán bí wa, ńgbà táwa tiẹ̀ sì wà ní primary school, tó máa sọ fún wa pé, ah, nọ́yìn làwọn ná o, ọ̀ní nìkan làwọn ná ń gbà yẹn. A máa wo pé kí ni nọ́yìn fẹ́ rà, kí ló fẹ́ ká. Ṣùgbọ́n táwọn náà bá sọ fáwọn ọmọ wa lé ní sí pé ńgbà tá à ń lọ school o, 10 kọ́bọ̀ la máa ń gbà lọ́wọ́ àwọn òbí wa o. Ah, wọ́n á wò pé 10 kọ́bọ̀ Ló bá fọmọ ní ₦100 nísìnyí gan, kò ká kankan ní ìgbésí ayé ẹ̀.
10 kọ́bọ̀.
So wá rí i pé ilé ayé bó ṣe rí nìyẹn, ó máa máa gòkè síwájú sí ni. Bó ṣe ń gòkè yẹn, kẹ́dà ẹ̀dá ni kó mọ̀ wọn ara ẹ̀, kó dẹ̀ lè set priority ẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ wá ni pé kò séèwọ̀ nínú kéèyàn wá ṣẹ́kúnṣẹ́.
Kó má jẹ́
Ẹ̀rí kéèyàn diversify. Àwọn tó kẹ́kọ̀ọ́ nípa economy wọ́n á sọ fún wa yìí pé kò dáa kéèyàn ní just one source of income, kó jẹ́ pé ọ̀nà kan ṣoṣo ló ti ń retí owó tó máa fi gbọ́ bùkátà ìgbésí ayé ẹ̀. Bóyá salary na àná ni ẹ, lẹ́yìn owó oṣù yẹn, ò ní òun ronú kankan míì tó tún lè mú owó wá fẹ́. Kódà iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, téèyàn bá ronú pẹ̀lú ẹ̀ dáadáa, á rí àwọn nǹkan míì tóun tún lè fi ṣe private practice Lára iṣẹ́ yẹn tí ó dẹ̀ nípa iṣẹ́ tibí tó ń ṣe lára, tó jẹ́ pé á jẹ́ kí income ẹ̀ kó rọ̀ṣọ̀mù.
lára aṣẹ́ yẹn.
Ká má ti wá sọ ẹni tọ́lọ́run fún ní talent pé bó lè jókòó pé tóun bá ta ilé yìí àbí tóun bá dá oko kan kún. Ẹ rí i pé ibi tó dé yìí nísìnyí gan pàpà, láwọn ìlú tí wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n á ní kí everybody lọ ní garden bí ò tẹ́ ju kéékèèké kan lọ, bó jẹ́ ẹ̀fọ́, bó jẹ́ ata, bó jẹ́ ewédú lèèyàn gbìn, ìyẹn ti kúrò nínú ìnáwó téèyàn máa máa lé. So nínú àwọn ọ̀nà àbáyọ ni kéèyàn tún wo source of income ẹ̀, kéèyàn wo pé ok, tí n bá fi léyìí kún kọ́, ṣé mo lè ṣe léyìí náà, ṣé mo lè gbé gbèsè báyìí? So ìyẹn lọ́pọ̀ gbà tún ní ká tún fi yẹn kún fún àwọn ọ̀dọ́.
Ẹlòmíì ò kì í fẹ́ bẹ̀rẹ̀ níbi tó kéré, níbi tó ga ní wọ́n máa ti bẹ̀rẹ̀, torí pé wọ́n á máa wo ẹni tó ti ga, wọn ò wo ibi tẹ́ni ẹ ti ń bọ̀, wọn ò wo ibi tẹ́ni ẹ ti ń bọ̀.
Tó ga
Gbogbo ẹni tẹ́rí tó ga yẹn, ẹ̀yin ẹ béèrè béèrè lọ́wọ́ wọn pé ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà lẹ ṣe wà yìí? Ẹ rí i pé kò ń ṣe ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ó wà nù wọn tó jẹ́ pé nígbà tó fi ń struggle pé kíkiní yẹn lè jọ, ó lè má ro oúnjẹ méjì jẹ lójúmọ́. Ó wà nù wọn tó jẹ́ pé ó lè gbé gàrí kalẹ̀ kó má ní nǹkan tó máa fi mú. Lónìí nísà wọn á ní Dangote ò lórí méjì, Ọ̀tẹ́dọ́lá ò lórí méjì. Lóòótọ́ ni wọn ò lórí méjì, ṣùgbọ́n lọ ka sítórì wọn ń boná ti bẹ̀rẹ̀ kó tó débi tí wọ́n dé yìí. Ẹ rí i pé ọ̀kánjúà yẹn ó pẹ̀lú nǹkan tó ń fa wàhálà fún wa lẹ́yìn. Tẹ́ bá wo umra tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, wọ́n ń ṣó ọmọ kékeré kan, ọmọ Nàìjíríà ni, torí ṣe ló kàn ń pariwo pé owó bíi ti Dangote, owó bíi ti Dangote ló lọ sọ́n Kaaba. Nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run nìyẹn, tó túmọ̀ sí pé nǹkan tó torí ẹ̀ lọ sí umra ẹ̀ ni pé ṣé wọ́n ti ní àdúrà ń gbà ń bíbá, àdúrà gbẹ̀rẹ̀ ń gbà ń bẹ̀. Ọlọ́run ọba ọba ara, Allahu Akbar.
Kábíyèsí.
Ó lè dé kó lówó yẹn tó tọ́, ṣùgbọ́n kò fi kún. Ẹ dẹ̀ rí pé àyà Alukurani gan fúnra ẹ ti kọ́sàn wa lórí yẹn nígbà tó Ọlọ́run sọ wípé ó wà nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó yẹ pé tó bá di bí tó bá dé Kaaba, tó di pé kí wọ́n bẹ lọ́hùn àbí àyè ibi tó yẹ kí wọ́n bẹ lọ́hùn, wọ́n á kàn ní Rabbana atina fid dunya hasana, ṣùgbọ́n wọn ò ní béèrè kankan nípa ọ̀run. Ọlọ́run wá ní ká má ṣe bẹ́ẹ̀, ká sọ pé Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ẹ wo àdúrà tí Ọlọ́run ní ká ṣe ń bẹ̀. Ó túmọ̀ sí pé a ní kọjá àyè wa. Ṣùgbọ́n ẹ wo, mo fẹ́ ni mo fẹ́ lówó, mo fẹ́ lówó ló wà láàrin àwùjọ lè nísìn. Ibi tó burú sí jù ni pé wọ́n fẹ́ lówó ṣùgbọ́n wọn ò fẹ́ ṣiṣẹ́. Wọ́n fẹ́ lówó, wọn ò fẹ́ kọ́ ẹ̀kọ́ tó máa jẹ́ kí wọ́n ríṣẹ́ ṣe. Wọ́n fẹ́ lówó, wọn ò fẹ́ gbégbèsè tí àwọn tí wọ́n ń wò ní gẹ́gẹ́ bí mirror, àwọn tó ń wò bí model yẹn, ìgbésẹ̀ táwọn yẹn gbé. Ẹ rí i pé ó wà nínú àwọn president wa ń lù yìí tó ti jẹ́rí, tó sọ fún wa yìí pé nígbà tóun fi lọ iléèwé gan, bàbá òun ò lówó láti fi ra bàtà tóun máa wọ̀ lọ iléèwé. Ṣé kò padà débi tó ń lọ? Ṣebí torí pé kò torí pé bàbá òun ò lówó bàtà, òun ò lọ iléèwé mọ́. Ṣé ọgbọ́n mọ́ mi á yarí pé gbà tí gbogbo ẹgbẹ́ òun wọ bàtà tóun ò wọ̀, òun ò ní lọ mọ́?
Tí o bá sì wọ sì kẹ lọ́ngbà yẹn,
Tí o bá kò ní débi tó dé yẹn lénìí. So ṣùgbọ́n àwọn ọmọ tèmi, wọn ò fẹ́ gbogbo gbèsè yẹn. Instead yẹn, wọ́n á ní àwọn lọ ṣoògùn owó. Ẹ dẹ̀ rí i pé wọ́n á ní from frying pan to fire nìyẹn, torí pé téèyàn bá lóun lọ ṣoògùn owó, àkọ́kọ́ ni pé àṣẹ Ọlọ́run, ìkejì ni pé àṣẹ ẹ̀ra ẹ̀gbọ́n pápá, ìkẹta ni pé àṣẹ àwùjọ. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé tẹ bá ẹ máa gbọ́ cases lẹ́yìn tó pé ó máa rùn yán nú, máa tàyàn létí, á máa wò pé kí la dẹ̀ wá dààmú la wá bá dé, pé ọmọ èèyàn dẹ̀ ń gbéra wọn léni lọ fi ṣe owó ni, débi pé ọmọ èèyàn ò nítumọ̀, ẹ̀mí kò wá nítumọ̀ lọ́wọ́ ọmọ èèyàn mọ́. Ẹ̀mí tó lọ́run sọ fún wa pé ó pàtàkì, Ọlọ́run fúnra ẹ̀ lòun kàrámọ̀ ọmọ bànú Ádámọ̀, òun fún wa lápọ́nlé. Ọlọ́run ló ní àpọ́nlé. Ó tún wá fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà pé all human beings are important. All human beings, no matter the origin of that person, no matter the tribe, no matter the race, no matter the religion, first and foremost, tó bá rẹ̀ ní ọmọ èèyàn, ó gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tó pàtàkì níwájú Ọlọ́run ni. Káṣẹ̀ wá sọ yí pé ẹni tí ẹ ti wá tún jọ lò dé level pé ó gbà pé ọ̀rẹ́ òun ni ẹ́. Tá bá wo example rú àwọn èyí tó ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí, jẹ́ pé ọmọ yẹn gbà pé ọ̀rẹ́ òun ni, ó fọkàn tán, olólùfẹ́ òun ló pè. Ẹ wo ipò tó fi sí nínú ẹ̀mí ẹ̀, débi tí ó pè é pé máa bọ̀, tí ò lè dágbére fọ́rẹ́ ẹ̀ kejì pé mo fẹ́ lọ rí lágbájá. So kọ́ wá jẹ́rù yẹn ló wá, ẹ̀mí yẹn dọ̀tí púpọ̀ gan. Allahu Akbar. Dé level pé ìyẹn wá lè gbé yàn ó pa, ó tún lè máa bẹ̀rẹ̀ sí kún bígbà téèyàn kún màálù, bígbà téèyàn kún ewúrẹ́. Ẹ rí i pé ìgbà tí ẹ̀mí tá a fi mọ̀ túmọ̀ ẹ̀mí láàrin àwùjọ yìí, tí wọ́n bá sọ fún wa pé èèyàn kan kú, ẹ rí i tá ara everybody máa background ni. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn gbẹ máa rí ìwárìrì, ẹ máa rí ìbẹ̀rù, ẹ máa rí àìlera lára everybody, ẹ máa rí àìdùnnú, ẹ máa rí ìbànújẹ́ pé ah, ẹnìkan lọ láàrin wa lára ọmọ ènìyàn. Kódà àgbà táwa wà kéékèèké, tó bá jẹ́ pé ilé kéwú tó máa ní òkè wá fojú sí kíní nǹkan lè mọ̀ bí wọ́n ń ṣe nígbà míì, o ò ní lè wọ yàrá ibi tí wọ́n gbé ẹni tó kú yẹn sí. Ká ẹ wo ipò tẹ̀mí, ẹ wo bá ṣe rí ńgbà yẹn, ká wá fi wé nísìn, débi tọ́mọ èèyàn lè láyà kó pààyàn tán, kó tún yọ̀bẹ tí kó bẹ̀rẹ̀ sí kún. Ó túmọ̀ sí pé ìwò tó ń wo ara yẹn kò tiẹ̀ wo oníwó èèyàn rárá, nígbà téèyàn ń kun ẹran, adìẹ, bẹ́ẹ̀ ló ṣe rí lójú ẹ̀.
ẹran,
So tẹ́ẹ̀mí bá dẹ̀ wá ti dérú level yẹn, á rí i pé àṣé owó, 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 owó yẹn òkè. Tó bá wá ní owó yẹn, ká tiẹ̀ ní òkè ó lọ sògùn ọ̀hún gan, tẹ̀ padà wá rówó yẹn, ṣé kò ní filẹ̀ ńjọ́ kan? So ìyẹn ló fà tó fi jẹ́ pé a ní láti tún ìròrí wa, nǹkan tá à ń pè ní restructuring, a máa ń pè ní cognitive restructuring, ká tún ọpọlọ mi èèyàn tò, ká tún ìròrí wa tò pé ah ah, báwo la ṣe ń ronú lódìlódì?
Yóò dáa.
Ẹranko gan wọn ò burú tó wa lásìkò tá a wà yìí. Ẹ bá wo kìnìún, gbogbo ayé ló mọ̀ pé ó ń pa ẹran ẹgbẹ́, ṣùgbọ́n ẹ lọ wo bó ṣe ń tọ́jú kìnìún ẹgbẹ́.
Ẹgbẹ́ ọmọ tiẹ̀.
Ẹ lọ wo, tó bá rí kìnìún ẹgbẹ́ kan tó wà nù wàhálà, ó máa dúró ń dúró bó ṣe máa yọ ni, kò ní pa á jẹ. So káwá ní ọmọ èèyàn ló wá dé level yẹn, so wá nídìí nǹkan tó ń pè ní cognitive restructuring, ká tún ọpọlọ mi èèyàn tò, ká tún ròrí wa pé padà. Òun náà ni nǹkan míì tún ní a máa ní value reorientation, ká tún value wa ṣe, ká tún kí la gbà pó pàtàkì ń gbèsè ayé wa. Owó pàtàkì tó tọ́, ṣùgbọ́n kò ń ṣe owó ló pàtàkì jù. Ìjọ ọmọlúàbí ó síwájú owó, kódà ìlẹ́kọ̀ọ́ tó jìdò ó síwájú owó. Téèyàn bá lè gbìyànjú tó lẹ́kọ̀ọ́ tó jìdò, tó lọ́mọlúàbí tó dáa, owó fúnra ẹ̀ máa máa wá káàkiri ni. Owó ló máa máa wá káàkiri, kò ń ṣòun ló dẹ̀ máa máa lé owó kiri mọ́. Ṣùgbọ́n tá a bá wò lé ní, a rí i pé value wa ti wọ́n ti ó ti fẹ́ kúrò ńbẹ̀ tán, value erosion, bíi pé kò tẹ̀ sí àti ẹ̀ mọ kí ló ń jọ́ mi èèyàn mọ́. So gbogbo eléyìí náà, ọrùn ọrọ̀ ajé yìí náà fi ń kọ́. Tẹ bá mẹ́rin tó ṣògùn owó náà, tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, ó lè lóun ti jáde látijọ́, òun ò ríṣẹ́. Another topic entirely. Báwo ni ẹ ṣe máa jáde tó máa lóun ò ríṣẹ́? Tó o bá ríṣẹ́ ìjọba àbò ò ríṣẹ́ oṣù, ẹ̀kọ́ tó kọ́ yẹn gangan, tó o bá jókòó ti ẹ̀kọ́ yẹn, wàá ríṣẹ́ látara ẹ̀kọ́ yẹn, wàá rí nǹkan tó lè má àwùjọ yìí bùkátà nǹkan tó pọ̀. Fún àpẹẹrẹ nísìnyí, máa ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ tiwa tó jẹ́ pé wọ́n ń kọ́ counseling pé ah, lọ sí gbòòrò, wàá rí pé every individual ló ní di counseling. So báwo ni ọkàn máa ṣe wá kọ́ ẹ̀kọ́ yẹn tó máa wá jáde tó máa wá lò níṣẹ́? Ó ń túmọ̀ sí pé o mọṣẹ́ tó lọ kọ́ yẹn, number one, àbí kẹ́ o mọ̀ bó ṣe máa ṣe. Tó bá mọ̀ bó ṣe máa ṣe, tó bá gbé kan, just apá kan náà ẹ̀ kó kàn mú kó gbé kalẹ̀ láàrin àwùjọ, Nígbà tó bá kọ́ bẹ̀rẹ̀, ó lè nira díẹ̀, ṣùgbọ́n nígbà tó bá bẹ̀rẹ̀ sí ráṣeyọrí látara nǹkan tó ń gbé yẹn, kéèyàn wò ní sùkúl ní òkè family counseling nìkan lòún fẹ́ máa ṣe o.
People will come.
Àìmọye family tó ní trouble ń lu yìí. So ṣùgbọ́n àbíkẹ́ o, ah, child psychology lèmi ṣe, àwọn ọmọ kéèké yẹn gan ni mo fẹ́ face. Ẹ rí i pé nígbà tó bá bẹ̀rẹ̀, táyé bá bẹ̀rẹ̀ sí rí àṣeyọrí nínú nǹkan tó ń ṣe yẹn, tí wọ́n rí i pé nǹkan yẹn ń lapare, tó bá dé stage gan, agbára òun gan ò ní ká mọ́.
Ká mọ́.
Òun gan máa tún nídìí àti máa gbà àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jáde láti wá máa ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ pé kí iṣẹ́ yẹn lè ṣe kó lè tẹ̀síwájú ni. So téèyàn bá kọ́ṣẹ́ tó yanjú, ìyẹn ni ká sọ fáwọn ọmọ wa lé ni pé tó bá jẹ́wé ló máa kà á yanjú, má lọ ṣe nǹkan tó ń pè ní examination malpractice, tó jẹ́ pé o kó A1 jọ, ṣùgbọ́n ọpọlọ ẹ̀gbọ́n ò gbé sí C4. So tó bá pè wọ́n ló ní ẹ̀kọ́ tó claim pé wọ́n ló ní certificate tó wà lọ́wọ́ ẹ̀, ah, wàá rí kankan fi ṣe ìmọ̀. Ẹ rí pé àwọn country kan wà láyé yìí tó yẹ pé àwọn èèyàn tiẹ̀ ní resources tí Nàìjíríà ní. What they are proud of is what they call knowledge economy. Ìmọ̀ gangan làwọn ń tà. Ẹ wo China nísìnyí, kí ni wọ́n ń tà fún wa? Ìmọ̀ nínà knowledge yẹn gangan làwọn market tó wọ́n wá sọ gbogbo àgbáńlá ayé lápapọ̀ di market wọn. So gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká pe àwọn ọmọ wa padà sí. Tá bá wo iṣẹ́ ọwọ́ gan, àwọn tó láwọn lọ kọ́ṣẹ́ ọwọ́ nu, ọ̀pọ̀lọpọ̀ kò ní kọ́ yanjú.
Bẹ́ẹ̀ni, wọn ní kọ́ yanjú.
Débi pé tó bá gbéṣẹ́ fún yẹn gan, ọkùnrin ò balẹ̀.
Ibi ọ̀rọ̀ owó
Ṣé ẹni tó gbéṣẹ́ fún nísìnyí tó bá ṣẹ́ yẹn jẹ́, wàá tún pé ń jọ mí pé kó máa bọ̀?
Láéláé.
Tó bá wáyá nẹ́nìkan ló ń sàṣìwọ̀n tó wọn ò fi ríṣẹ́. So a rí i pé àìṣetán àti bọ́lá òun dẹ̀ ṣe tó lé ayé nìyẹn, kò ṣe jump. Tẹ́ ẹ bá lóun máa jump, ó máa gbókìtì ni. Kó gbé ní ìgbésẹ̀ kọ̀ọ̀kan ni, gradual. Bọ́lá òun bá ṣe tó yẹn gangan ló máa ṣe gbé. Tó bá kẹ́kọ̀ọ́ yanjú, wàá ríṣẹ́ eré padà fi ṣe. Bí wọn bá gbà ẹ́ síṣẹ́, wọ́n fúnra gbà yẹn síṣẹ́ later on. So bẹ́ẹ̀ náà ni gbàgbà tó bá ti wá ní méjì yẹn, owó tá à ń sọ yìí ó máa padà wá. And kò wá ń ṣe gbogbo ẹ̀dá ló máa lówó bíi Dangote. Ìyẹn is value misplacement. Àmọ́ nǹkan tá à ń ṣe ni tá a bá sọ pé gbogbo ayé ló máa lówó bíi Dangote, kò possible. Ọlọ́run fúnra ẹ̀ tó dá wa, Ọlọ́run dá wa pẹ̀lú dárájà ni.
Bẹ́ẹ̀ni, wàrọ̀fà ba'dakum
Fọkàn bá di dárájà, ó ní a gbé àwọn apá kan ju apá kan yín lọ.
Lórí ìlànà kọ̀ọ̀kan, lọ́nà tí ọrọ̀ ajé, lọ́nà tó wó, ó lè gbá àwọn Dangote ga ju àwọn kan lọ. Ṣùgbọ́n tó bá di ibòmíì náà, àwọn náà ọmọ ẹ̀yìn náà wá jẹ́. Ó lè jẹ́ agbo ìmọ̀, ó lè jẹ́ agbo ti ìṣèlú, àwọn náà á jẹ́ ọmọ ẹ̀yìn bì kan tí wọ́n máa wojú pé lágbájá ló lè bá wa ṣe lè bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. So téèyàn bá wá tẹ̀ wá pinnu pé òkè ti láì tọ́ àwọn Ọlọ́run fáwọn ilé mi fẹ́ lọ, kó gbé kó lọ béèrè lọ́wọ́ wọn pé báwo náà ṣe rìn, ńbo lẹ gbà, báwo lẹ ṣe, kó lọ ka sórí wọn.
ṣe rìn tán fi débi
Ó wà nù wọn tó pé tó bá ń sọ fọmọ lẹ́ni nísìsiyìí pé à kó tó di pé Ọlọ́run padà wá ṣe adi lecturer yà, àwọn agọ̀kadà ń lu yìí, á wò pé à ìrora wò lẹ́ ń pa ẹ̀, báwo lẹ ṣe gọ̀kadà? Torí pé ìsìn ló ń wo picture ẹ̀, tìsín ló ń wò, kò wo picture tàná, kò wo picture ibi tó ti ń bọ̀. So bẹ́ẹ̀ kẹ́, ibi tó ti ń bọ̀ yẹn ló máa padà wá ṣèyàn ju ibi tó máa dé yẹn. So àwọn nǹkan yẹn ni àwọn ibi tó yẹ ká kíyèsí, pàápàá jùlọ lásìkò yìí tí ọrọ̀ ajé rí bó ṣe rí. Tọ́rọ̀ ajé bá dẹ̀ wá níparí òun ni pé tọ́rọ̀ ajé bá dẹnu kọlẹ̀ gan, opportunity ní fáwọn èèyàn, because there is a problem to be solved. Ẹni tó bá wá lè jókòó tó bẹ̀rẹ̀ sí rò pé báwo la máa ṣe, kí ni solution kí ni, ó máa rí pé ó máa rọ́nà àbáyọ ń tẹ ni, ó máa rọ́nà àbáyọ, ó máa lọ. So it should be an opportunity. Every challenge is an opportunity for human to move forward. So ó depend lórí bóńtọ̀ ń bá ṣe lè jókòó kó ronú lórí ẹ̀. Tó bá yẹ kó oúnjẹ nìṣòro wa lé nísìnyí, kẹ́dà kan wá wò pé ah, ok, oúnjẹ nìṣòro, agric lòun máa lọ, kó wá lọ jókòó tì ẹ, àwọn kan dẹ̀ ti lọ níta, ti lọ tí wọ́n dẹ̀ make ẹ̀ So tóun dẹ̀ lọ jókòó tì pé wọ́n ṣòwò máa kan lẹ́yìn mẹ́ta, gàrí nìkan ló ń gbìn, and he's a billionaire.
millions.
So tóun bá lọ wò pé ṣebí ṣòro wọn ló ń jẹ nísìn, ah, tóun lọ face aspect yẹn, kò sẹ́ni tẹ́bi ò ní pa, kò sẹ́ni tí ò ní jẹun.
face aspect
So every challenge is an opportunity for development. Kọ́lọ́run aláàánú kó ṣe nírọ̀rùn fún wa, kó dẹ̀ jẹ́ kó yé wa ju bí a ṣe sọ yìí lọ.
Àmín. Tó jazakumullahu khairan. Tí a bá ní ká fi professor alẹ ẹ̀yà mọ̀ pé ọ̀jọ̀gbọ́n nìyẹn, bí ọ̀rọ̀ ẹni mi kan ni a ní àwọn professor yẹn, tá a bá ní pé ká ti sí wa pé kò fẹ́ sọ̀rọ̀ ni, tó pé tí wọ́n bá bẹ̀ sí ní sọ̀rọ̀, wọn ò ní fẹ́ dákẹ́. Ẹ á kí àwọn bàbá wa Professor Jimoh Wálé Owóyẹlé abẹ́lẹ́ ọ̀nkọ́ lọ́dà kó máa ṣàlékún mímọ̀ àti àlùbáríkà sí.
Àmín.
Ẹni tí à ń sọ, tí à ń gbéyẹ̀wò lórí ètò lẹ́nìí, òun ni promoting mental well-being during economic downturn, láti ṣe àgbéga fún làákàyè ìjọmọlúwàbí èèyàn fún níbi ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ yìí. Wọ́n wá ti wá bá ọ̀nà àbáyọ lóríṣiríṣi. Kí ló fà á? Báwo la ṣe débi tá a dé? Níbo ló yẹ ká tún gbà tá a fi lè máa rí ọ̀nà àbáyọ sí nǹkan tó yẹ ká ṣe? So eléyìí ni a ti ń gbéyẹ̀wò látẹ̀kan. Ẹ kó tó di pé mo tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn ní iléeṣẹ́ YS Farms. Tá a bá padà dé, kí tó wá tẹ̀síwájú.
Yàkàtà yàkàtà yá o, ìgbà tó tó gbá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní, ó ti balẹ̀ gùdẹ̀ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá, nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà ńbẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá, iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbé kọ́lé àbáwọn ẹran tó ti lárùn lára. Àní ṣákálá ara wọn dá. Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkàngbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Láti iléeṣẹ́ YS Farm ẹ̀ tó wà nílùú Ìkàngbá ní Ìjẹ̀bú Òde, ní àdójúkọ iléèwé Ọlábísí Ọ̀nàbànjọ University campus Sẹ̀yíkò yẹn, ibẹ̀ la àdójúkọ tí YS Farm wà. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Ẹ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores, nítorí pé ọdún tí ń súnmọ́, ọdún náà wà tí ń kújọ́ 4 àbí 5 sìn, ọdún tí ń súnmọ́ wa. Kí lẹ̀ ń palẹ̀ mọ́ sílẹ̀? Aṣọ tá a fẹ́ wọ̀, báàgì tá a fẹ́ wọ̀, bàtà tá a fẹ́ lò àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ sí ìlú Ìjẹ̀bú-Òde ní Fìdípọ̀tẹ̀ ládojúkọ iléeṣẹ́ NEPA office. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpò, kẹ́ lọ mú tí ń bẹ̀ àti oríṣiríṣi àwọn nǹkan ṣeré táwọn ọmọ lè lò. Pàápàá holiday ò ní pẹ́ dé nísìn, àwọn ọmọ wa máa gbọ́ holiday, wọ́n máa wà nínú ilé, Holiday ọ̀sẹ̀ 2 àbí 3 yẹn kò ń ṣe lesson náà fẹ́ lọ fi ṣe ìsinmi, kí làákàyè lè sinmi, kí kán lè prepare fún next term ni wọ́n fẹ́ ṣe, kí àwọn ọmọ yẹn wá fẹ́ lò láti fi ṣeré tínú wọn máa dùn nínú ilé wọn tó wọ́n ní bọ́ síta. Ẹ lọ sí iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores ní Ìfìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde, àbíkẹ́pọ̀ wọn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores ni. Ẹ yẹ kí n sọ fún wa nítorí pé àsìkò ti ń lọ lórí ètò yìí. Ẹ bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ The Bash Frozen Foods, The Bash Frozen Foods, iléeṣẹ́ The Bash tí wọ́n wò pé bí ọrọ̀ ajé ṣe dáa tó yìí, ká má sọ míì, bó ṣe dáa tó tá ń bẹ́ lọ pé kó dáa sí jù bẹ́ẹ̀ lọ, ìwọ̀nba owó péréte tó wà lọ́wọ́ wa, kówó yẹn lè wúlò, kó ṣàǹfààní, kó dẹ̀ tó wàá lò ní iléeṣẹ́ The Bash Frozen Foods ṣe jókòó sílùú Ìjẹ̀bú Òde, sílùú Ìjagun, ní iléèwé táwọn bàbá professor tán ti wá ń sìn. The Bash ti lọ sí ilé epo síbẹ̀, frozen food wà ń bẹ̀, The Bash Mart wà ń bẹ̀. Frozen food yìí ń sìn, gbogbo ohun tí wọ́n ń tà nínú ẹja, nínú turkey, ní chicken tó bá ti ń jẹ́ frozen, gbogbo ẹ̀ pátá lè máa rí ń bẹ̀. Oríṣiríṣi àwọn ẹja ńláńlá, ẹja croaker, ẹja tilapia, koté, titus, panla àti bẹ́ẹ̀ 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 lọ, lówó tí ò ga ni lára, tó dẹ̀ máa fi yín lọ́kàn balẹ̀. Ẹ lọ sí number 1 Alhaji Lateef Jogbo Street, off Awókọ̀yà nílùú Ìjẹ̀bú Òde, kẹ́ ẹ lọ síbẹ̀ láti lọ mú tiyín bẹ̀. Ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé The Bash Frozen Foods, ẹ rí iléeṣẹ́ Aquabash Water, iléeṣẹ́ Aquabash Water, torí pé ọdún tí ń súnmọ́, a fẹ́ mu, a fẹ́ jẹ, a fẹ́ dunnú. Ọlọ́run pàṣẹ fún wa pé ká gbààwẹ̀ fún odindi 30 ọjọ́, tàbá wa Kìrìsìtẹ́nì tá a ti ń gbààwẹ̀ fún odindi bíi 40 ọjọ́, ńgbà tá a bá parí a fẹ́ dunnú. Ẹ lọ síbẹ̀ láti lọ kó omi lára tún ta ni o, tàbí ní lílò nínú lẹ́yìn, tàbí ní níta fẹ́ fi ṣe ẹgbẹ́, a fẹ́ dáná, a fẹ́ pe ìpàdé, a fẹ́ ṣe patí, a fẹ́ dunra wa nínú. Ẹ lọ síbẹ̀ lọ́nà tí ò ní ga yín lára, torí pé owó tó máa tà fún àwọn alára tún tà náà náà máa tà fẹ́yìn náà ń bẹ̀. Àǹfààní tó wà ń bẹ̀ náà nìyẹn. Omi inú rà tá a pè ní pure water, àtomi inú ke tá a pè ní bottle water, gbogbo ẹ̀ ló wà lọ́pọ̀ yanturu. Number 1 Alhaji Lateef Jogbo Street, off Awokoya nílùú Ìjẹ̀bú Òde, tàbí ká pọ̀ wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08033595545, 08033595545. The Bash Frozen Foods and Aquabash Water, ọ̀gá ni wọ́n ti mọ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà. Nítorí pé àsìkò bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí, ẹ tí n bá ní kí n tún máa béèrè béèrè lọ́wọ́ àwọn professor, wọ́n á tún mẹ́nu lé, torí pé mo dẹ̀ fẹ́ káwọn èèyàn pè wọlé. Mo sọ lánàá pé yàtọ̀ sí ilé iṣẹ́ Mosotech tí wọ́n fún wa ní package, ilé iṣẹ́ YS Farm tó ń fún wa ní package, àwọn ọmọ bàbá wa Bello Alaba Ọ̀kẹ́ Òkúnláyà táwọn náà fún wa ní rice, iléeṣẹ́ àbí àwọn ẹbí màmá wa, àwọn ọmọ màmá wa, àwọn ọmọ màmá wa Alájà Riskat Adétòrò Quadri, Alájà Riskat Adétòrò Quadri, àwọn náà tún fún wa lélẹ́yìí. Ṣe rí pé polybag ni wọ́n fi gbé nínú polybag yìí, ẹ rí ẹ̀wà, mo fi hàn yín lánàá bẹ́ẹ̀, ẹ rí gàrí nínú polybag yìí, ẹ rí rice nínú polybag yìí, ẹ rí indomie, àwọn ẹ rí ṣúgà láti iléeṣẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́ máa rí bẹ́ẹ̀. So pákéjì eléyìí látọ̀dọ̀ ọmọ màmá wa Alájà Riskat Adétòrò Quadri, aka Ara Òkan Mi, àwọn náà ní ká gbé fún wa lórí ètò fún ẹnikẹ́ni tí ó bá gba eléyìí. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ YS Farm, mo ti fi hàn yín lánàá, òun náà ní rice, ó ní gàrí, ó ní mílìkì, ó ní tíì, ó ní spaghetti, iléeṣẹ́ YS Farm. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ti Mosotech Phone and Accessory, àwọn náà fún wa àti rice àti spaghetti, àti wọ́n fi tomato látọ̀dọ̀ màmá wa Alájà Muibat Adéọlá Adams àfi sínú ti iléeṣẹ́ Mosotech kó lè bá àtúnkún dáadáa sí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí fún àǹfààní ẹ̀yin tẹ́ pé ẹ máa máa pè wá lórí ètò nínú ilé. Àwọn màmá wa tẹ́ pé ẹrú Ọlọ́run ni wọ́n, àwọn kì í fẹ́ ká darúkọ wọn ní gbogbo ìgbà. Àwọn náà kó aṣọ oríṣiríṣi fún wa o, àwọn gíní lóríṣiríṣi, white wà ń bẹ, gold wà ń bẹ, green wà ń bẹ àti bẹ́ẹ̀ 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 lọ. So eléyìí tí a bá ti pè wọlé nínú ẹ̀ náà ni. Ṣùgbọ́n eléyìí tí màmá wa fi ṣe star price, mo sọ wọn pé gas cooker tó ń fi ṣe star price yẹn, ó di ọjọ́ Friday ká tó gbé yẹn wá, ìyẹn la máa fi ṣe star price. Ẹnikẹ́ni tó bá ìbéèrè ni o, kò yẹ pé mo kàn ní kí n kí yín, tó bá kí mi mẹ̀mí náà kàn kí ẹ wàá máa lọ ni. Tó bá fẹ́ jẹ gas cooker, ó máa dáhùn béèrè, òun láti lọ mọ kí làwọn kókó ọ̀rọ̀ tá a ti ń gbé bọ̀ láti gbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, òun láti lọ mọ kí ni pàtàkì nínú ẹ̀sìn, kí ni Ramadan wa kọ́ wa, kí ni nǹkan tá a dìmú nínú ẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ.
Gbogbo eléyìí wáyé ní òní yìí. Ètò tòní, bàbá wa Alhaj Abdulwahab Abọlọrẹ Idris náà ṣe onígbọ̀wọ́ ètò tòní. Wọ́n jẹ́ kòríkòsùn bàbá wa professor. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n dákunjọ kó bá san wọ́n lẹ́san olóore, kó bá fún wọn ní ládàá ní ẹ̀kúnrẹ́rẹ́. Náwó náwó sẹ́sìn ni wọn, kọ́lọ́n dákunjọ má jẹ́ kápá kú wọn, kọ́lọ́n bá kún wọn lápá, kó sì gbà fún wọn ní bàdà. Wàlá la hawla wàlá quwwata. Ẹ jẹ́ kí n ok, nígbà tí mo ń ṣí kíní tí màmá wa Alájà Muyibat Adéọlá Adams tán fún wa, tá a ti ń kó tòmátò jáde, èmi ò mọ̀ nípa kíní. Mo bá tún rí magi bẹ́ẹ̀, mo ní ah, magi tún wà nínú eléyìí náà bẹ́ẹ̀, especially obìnrin tó bá kọ́ pè wọlé lẹ́nìí ni màá fún ní eléyìí, kọ́tí Alájà Muyibat Adéọlá Adams, torí pé páálí ni wọ́n kó fún wa. So kí n tó wá ṣí ojú òpó sílẹ̀, ẹ kí n sọ kí n fún wa ní card nílé, torí pé tá a bá ti ṣe ojú òpó sílẹ̀, àǹfààní lè má sí mọ́. Àwọn tá a fẹ́ jẹ Glo card, ọ̀yà Glo card, Alájà Balkis.
Ó gbọ́dọ̀ tẹ́ o.
Alájà Balkis Ayọ̀mídé Lásìsì, àwọn èèyàn wọ́n ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Jazakumullahu khairan jaza. Gbogbo káàdì tá a ti ń lò lórí ètò yìí, Alájà Balkis Ayọ̀mídé Lásìsì ni. Thank you so much. Glo card 60853597923880 Now 60 85 35 97 92 38 860. Glo card nìyẹn. Ẹ mo sọ fún wa lánàá pé mo mú iléeṣẹ́ méjì kan náà wà sórí ètò yìí tó pé mi ì gbọ́dọ̀ má fún yín láǹfààní láti mọ̀ nípa ẹ̀, pàápàá jùlọ bí Ramadan ṣe ń parí lọ yìí. Ẹ tó bá ti di láti òní, ọ̀la, ọ̀túnla nísìn, a máa ronú nípa jákà, àfẹ́yọ jákà, àfẹ́yọ jákà. Nínú nǹkan tá a fi lè yọ jákà, pàápàá nílẹ̀ Ìjẹ̀bú, nílẹ̀ Yorùbá lápapọ̀, ṣùgbọ́n pàápàá jùlọ nílẹ̀ Ìjẹ̀bú, gàárì ni o. Tá bá fẹ́ fún yàn ní gàárì ká fi yọ jákà, kẹ́ni yẹn gbé gàárì yẹn délé kó tún wá wò pé ah, adàfẹ́ni tó fún mi ní gàárì, ah, Olúwa aṣoríire, Ọlọ́run á gba wàhálà ẹ̀, á gbà lẹ́sìn, Ọlọ́run á ṣàlékún oore fún un. Ó gbọ́dọ̀ jẹ́ gàárì tó dojú tó pójú owó, gàárì Ìjẹ̀bú tó dùn, tó da dáadáa. Ẹ gbọ́, wọ́n gàárì yẹn kan dáadáa, gàárì Ìjẹ̀bú ni o. Kó o bá fẹ́ mú gàárì rẹ̀ da, wàá lọ ilé Abake Farms Limited, ibẹ̀ ẹran tí mo ṣe gàárì rẹ̀ da o. Kó o bá lọ ibẹ̀, wọ́n mú ṣe 5 kg, 10 kg, 25 kg, 50 kg, nóòrè gani lára. Wọ́n ní ìdíkọ́ ṣe máa lọ ọjà kó lọ máa wò fọ bọ́n ti ń ta gàrí, màmá gàrí wèé, gàrí tán ti gbé sílẹ̀ tí atẹ́gùn fẹ́ dọ̀tí kan, àwọn náà kan náà dà dọ̀tí sí, ṣùgbọ́n atẹ́gùn máa gbé dọ̀tí wá. Ṣùgbọ́n gàrí iléeṣẹ́ Abake Farms Limited, kódà nígbà tí ò tiẹ̀ lọ sọ́jà, tí ò bọ́ sínú ìgboro, tó pé nínú pákéjì ló ti wà, báwo ni ìjọ ti fẹ́ wọnú ẹ̀? Gàrí tẹ́ wọ́n pé ó mọ́ lóló, tẹ́yìn gan máa wò pé kódà mo sọ pé tí ò wá pé bí àwẹ̀ wà ní, tó bá kọ́ rí gàrí wà ní kọ́kọ́ bomi sí fún ẹ kó kọ́kọ́ tọ́ wò náà. Iléeṣẹ́ Abake Farms Limited, olúẹ̀mí ọ́fíìsì wọn wà ní Ìgbẹ̀bà Road, ní àdójúkọ Dípọ̀ Dínà Anglican Church nígbẹ̀bà Road, ibẹ̀ ni ọ́fíìsì wọn jókòó sí. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08032183161. Again, 08032183161. Abake Farms Limited, gàrí Ìjẹ̀bú tó pójú owó ni. Now MTN card, MTN 829 19, I'm sorry, again, 8219, 8219, I'm very sorry, 6528 43 10 94 145. Again, 8219 6528 4310 94 145. MTN, courtesy Alhaja Balkis Ayọ̀mídé Lasisi. Thank you so much. Jazakumullahu khairan. Ẹ jẹ́ kí n wá ṣí ojú òpó sílẹ̀ fún àwọn láti máa pè wá wọlé. A ti ṣí ojú òpó sílẹ̀ ńsìn. Ẹ mo ti ṣàdéhùn pé obìnrin àkọ́kọ́ tó bá kọ́ pè wọlé, obìnrin ni o.
Ṣáà ní fọkùnrin ní màgí ṣó fẹ́ máa la ni, ṣùgbọ́n àwọn obìnrin wọn máa fi sebẹ̀, wọn máa fi ṣe oúnjẹ ni. Nígbà tá a bá ṣe ń retí ìpè, iléeṣẹ́ Mifadil Rahman Islamic Center, Mifadil Rahman tí wọ́n ń ta Islamic needs wa pátápátá, Alukur'an, hadith, fìlà, hijab, ìborùn, tẹ̀síbà, kantin, kanta, gbogbo ohun tó bá ti jẹ́ mọ́ ọ̀rọ̀ Islamic things. Ẹ lọ sí nọ́mbà, ẹ lọ sí ìlú Ìjẹ̀bú Òde, Ògúnládé Junction nílùú Mọ̀bọ́rọ̀dé, Ògúnládé Junction. Tẹ́ bá ti wà ní junction yẹn báyìí, ẹ ní ìdíkẹ́ béèrè, ẹ ti rà àsíá wọn, iléeṣẹ́ wọn, Mifadil Rahman Islamic Center. Ẹ lọ síbẹ̀ láti lọ mú tiyín, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 080 080. I'm sorry, kọ́ọ̀lù ń wọlé, ẹ má yẹ kí n ṣàbòsí. Salamu alaikum. Salamu alaikum. Oh God. Oh, sorry. Network yẹn ni òótọ́, nítorí Ọlọ́run. Ẹ rí pé mo dákẹ́ ni, network yẹn ni òótọ́. Nígbà tá a bá ń retí ìpè míì kó wọlé, iléeṣẹ́ Mifadil Rahman, 08052064986, ìpè míì ti wọlé. Salamu alaikum.
Wa alaikum salam.
Tani ẹ sà láti bo? Naam.
Muhad láti Ìjẹ̀bú.
Ashiru.
Muhad.
Ashiru Muaz láti ìlú Ìjẹ̀bú Òde. Náà mo yà ń gbọ́.
Ẹ question.
Naam.
Ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ question?
Ó yá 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 yá.
Ṣé ẹ èèyàn lè ṣe?
Ẹ what?
Ṣé èèyàn lè ṣe lásìkò yìí ní mọ́sálásí?
Please speak louder. A gbọ́ dáadáa. Ẹ gbóhùn sókè.
Èwo ló
A máa retí ẹlòmíì. Náà, salamu alaikum. Salamu alaikum. Obìnrin àbákùnrin?
Muibat láti Ìjẹ̀bú Òde.
Kí lẹ pé?
Muibat láti Ìjẹ̀bú Òde.
Muibat láti Ìjẹ̀bú Òde. Muibat láti Muibat kí ni?
Láti Ìjẹ̀bú Òde.
Muibat pọ̀.
Ìṣọ̀lá Latif Muibat.
Ìṣọ̀lá
Latif.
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 Ok, oya oya oya.
Mo fẹ́ kí prof wa ní pé wọ́n kú.
Ah. Ṣé torí prof lẹ ṣe pè sórí ètò?
Ẹ ṣé o.
Wọ́n kú.
Ẹ ṣeun, jazakumullah khair.
Economy tẹ̀ ń sọ ní láàárọ̀ ni mò ń sọ, economy Nàìjíríà ni o.
Ok, lẹ ṣe ń kí wọn pé.
Gẹ́gẹ́ bá yẹn sọ. Tá?
Oya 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 oya, torí àsìkò.
Bẹ́ẹ̀ni, pé fún ìgbìyànjú fún àkíyèsí tó ń pè wá tí wọ́n bá nímọ̀ wọn ara ẹ̀. Fún ọmọ bó ṣe máa manage bí Nàìjíríà ṣe rí.
Ok, ẹ má tún sọ ìmí. Ṣé ẹ ń wò wá lórí tẹlifíṣàn àbí báwo ni?
Mo wà bẹ́ẹ̀ lórí ká.
Lórí StarTimes lẹ ti ń wò wá. Ó yá, ẹ má bá mi bọ̀, yẹ kí n fún yín kẹlòmí lè wọlé. Alájà Muibat Ìṣọ̀lá Latif, magi tí mo sọ látọ̀dọ̀ alájà Muibat, ẹ̀ tẹ̀ máa wọ lọ́hùn.
Muibat náà ló kọ́ ọ lé.
Látọ̀dọ̀ alájà Muibat Adéọlá Adams, mo fẹ́ fún alájà Muibat Ìṣọ̀lá Latif. Ṣẹ́rí pé ó jọra wọn, ṣẹ́rí pé bákan náà ni àṣẹ ìrẹ́ Ọlọ́run, kódà Ọlọ́run nífẹ̀ẹ́ yín púpọ̀ lóòótọ́. Muibat gan lórúkọ yín. Màá fún yín ní magi yín àkọ́kọ́, màá fún yín ní eléyìí náà látọ̀dọ̀ alájà Muibat Adéọlá Adams. Muibat ló ṣe fún Muibat ní nǹkan o. Màá fún yín ní èwo ní ok, tó pọ̀ obìnrin ní ẹ kí n fún yín ní gold yìí, I mean guinea gold. Màá fún yín látọ̀dọ̀ màmá wa ẹrú Ọlọ́run tó ní pé ká má dárúkọ wọn. Ẹ kí wọ́n gbé pákéjì àwọn ọmọ màmá wa alájà Riskat Quadri Adétòrò, ẹ yẹ kí n gbé fún yín tó contain rice, gàrí, ẹ̀wà àti àwọn nǹkan tó kù yẹn, màá gbé fún yín. Alájà Muibat, mo rò pé mo ti ṣètò náà lórí tiyín. Ẹ kẹ́ lómi wọlé. Salamu aleykum. Wa aleykum salam.
Aleykum salam.
Hello.
Hello, salamu alaikum.
Wa aleykum salam. Ẹ sọ̀rọ̀ kíákíá, àsìkò ń lọ.
Orúkọ mi ní Mudasir Owódùn ní Balógun.
Mudasir Owódùn ní Balógun.
Mudasir Owódùn ní Balógun. Torí pé ẹnìkan jẹ́ Muibat tí mo fún ní Muibat, kò mí pé tẹ́yìn bá jẹ́ Owódùn ní tèmi náà jẹ́ Owódùn ní. Ó yá, mò ń gbọ́.
Naam.
Kí lẹ ní fún wa?
Mo fẹ́ jẹ́.
Ẹ fún ní ìbéèrè.
Ká fún yín ní ìbéèrè. Òru Laylatul Qadri, ọjọ́ wo gan lànà bí sọ pé ó bọ́ sí láàrin Ramadan?
Ọ̀sàgbẹ́jọ́ kan ní káwá ní 21, 23, 25, 27 àti 29.
Ká wà ní 21, 3, 25, 27, 29. Ok, tá bá wá òru Laylatul Qadri, kí làdúrà táwọn bí sọ pé ká máa ṣe pẹ̀lú ẹ̀?
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Mélòó ló ní ká máa fà lójúmọ́?
Oníkàfà bíi 313 tàbí kẹ́.
Ànábì ló sọ pé 313 àbí? Ṣé ànábì ló sọ pé 313? 313 kọ́, 330 ní kẹ́ ẹ fa. Ẹ ṣáà jẹ́ kí n fún yín.
Iye tẹ́ bá lágbára.
Ànábì tún sọ, ó sọ nọ́mbà sí 313. Mo gbé wọn, àwọn náà wọ́n sáré tẹ̀lé. Ànábì ní kẹfà 313. Ànábì ò fún yín ní nọ́mbà o. Ẹ ṣe Allahumma innaka afuwwun tuhibbul afwa níye tó bá rọ̀ yín lọ́rùn. Ẹ yọ 313 kúrò nù sẹ́ǹsì sí yín o. Ànábì ò sọ 313. Mo fún yín lélẹ̀ láti iléeṣẹ́ YS Farm, iléeṣẹ́ alálùbáríkà. Ẹ mo rò pé yẹn náà tó yín. Alhaji Mudasir, ó dà yín pé bí ojoojúmọ́ àbíjọ́ kejìkejì ni ẹ̀ ń pè wọlé lórí ètò yìí. Salamu aleykum.
Salamu alaikum.
Wa aleykum salam tula. Ta ni yẹn láti bo?
Ẹnjìnìà Fọláhàn.
Ẹnjìníà ọ̀kan láwọn.
Láti Ìjẹ̀bà.
Ok, à ń gbọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín fún ètò tẹ́ ń ṣe.
Alhamdulillah.
Ọlọ́wọ́ máa wà pẹ̀lú yín.
Àmín Allah.
A dẹ̀ kí pọ̀pọ̀ agbá náà wọ́n ṣe. Wọ́n ní ká má ṣe jura wa lọ. Ìyẹn wà very very important. Nǹkan tó wà Ní gbogbo kíní ẹ̀ yẹn.
Very, very important.
Tí yóò bá ti ṣe ju ẹ lọ, kò ní ní problem rárá.
Bẹ́ẹ̀ni, ẹnjìníà ọ̀kan láwọn, ẹnjìníà ọ̀kan láwọn, ẹnjìníà ọ̀kan láwọn.
Owó tó ń ra màálù tó ń ṣe gbogbo ẹ̀.
Hello.
Lẹ́yìn patí.
Hello.
Ẹ ṣeun.
Hello.
Ẹ ló gbà.
Time ò sí lọ́dọ̀ wa, so mi ìfẹ́ ká tún ṣe lecture kejì. Prof ti ṣe lecture. Ọ̀yà, kílẹ̀ wá fẹ́ ṣe fẹ́ fún wa ní nǹkan as an engineer? What do you want to contribute to this program?
Nǹkan tẹ́ bá ti fún wa níta.
What do you want to contribute, your contribution to this program?
Tẹ́ fún wọn.
Ọ̀dà ọ̀dà ara mo ti gbọ́. Ẹ̀yà kí n fún yín ní ráìsì látọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Bello, I mean Alaba Ọ̀kẹ́ Òkúnláyà, engineer, ráìsì ni o.
Allahu Akbar.
Then màá fún yín ní tomato yìí látọ̀dọ̀ Alájà Muyibat Adéọlá Adams. Yẹ kí n tún wò ná. Màá tún bá yín wo kíní kan sí pẹ̀lú ẹ̀ṣà torí pé time ti lọ lórí ètò yìí. Bàbá prof, àsìkò bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí. Ẹ jẹ́ kí n fún yín ní eléyìí láti iléeṣẹ́, láti ẹ̀dọ̀ màmá wa Alájà Tawakalt Adéròǹkẹ́ Ṣóewu.
Tó, Ọlọ́run bá san lẹ́san
Wọ́n gbélé ilẹ̀ ní ìrántí ikú bàbá wọn, bàbá wa Alhaji Abdulrasheed Aileru Amina.
Ọlọ́run kó bá wa gbàbọ́ wọn.
Wọ́n ní iléeṣẹ́ YS Farm, wọ́n ní kí n fún yín ní 5,000 nínú envelope. Ẹ kí n tún wo kí ni ẹ kí n fún yín ní eléyìí náà láti iléeṣẹ́ YS Farm, torí pé mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ mọ iléeṣẹ́ YS Farm.
Allahu Akbar.
Kí n yọ lé kó pẹ̀lú iléeṣẹ́ YS Farm. Ẹ yá kí n fún yín lélẹ̀ láti iléeṣẹ́ YS Farm.
Tó, Ọlọ́run bá délé YS Farm ká o.
Torí pé àsìkò bá wa ṣọ̀rẹ́ Pẹ̀lú àánú Ọlọ́run, eléyìí la fi máa ṣe lọ lórí ètò yìí.
Wọ́n nílò ìlà ìlà.
Ẹ jẹ́ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ tí mo sọ pé wọ́n ń ṣe fabrics, àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe tó ń kóṣẹ́ saṣọ pẹ̀lú àwọn bead oríṣiríṣi oríṣiríṣi bẹ́ẹ̀, isolate fabrics beads nílùú Abẹ́òkúta, Òkè Ìléwó náà jókòó sí ládojúkọ Precious Pharmacy lókè Ìléwó. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Mo sọ fún wọn nípa ẹ̀ lánàá. Tó bá tún di lọ́la pẹ̀lú ògo lọ́mọ tẹ̀síwájú. Ẹ lè ṣáàtì wọn lórí WhatsApp tàbí kẹ́ pọ̀ ń sọ̀rọ̀ ẹ̀rọ bá ń sọ̀rọ̀ wọn 07035806415. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní kábàámọ̀. Eléyìí la fi máa ṣe lọ lórí ètò. Tó bá tún di lọ́la, ká tó pàdé lórí àkọ́tún mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀tún ọ̀tún mi tọ́jọ́ ń yọ, ọ̀tún mi láti mú wa lọ́la. Ilal amam inshallah. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullah.
What's more, from the same stable of FA Global Services comes the Bash Oil, the Bash Oil and Gas, with their ultra-modern mega station located at 85 Olukoko Street, Balogun Kuku Road, Ijebu-Ode.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Pé kò lè gbágun bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà, ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń Màálù àbágbó tó gbámúṣe. Ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánàá. Ìwọ́sà ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkan gbá ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Zeiko Osu campus. Your satisfaction is our hallmark. Wá sún pé nọ́mbà yìí ó ti ilé iṣẹ́ wa. 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com Sani Gmail wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbà kíá.
Mo fẹ́ tara màálù àbágbò tó gbámúṣé. Má lọ sí ibòmí mọ́, YS Farm ní ọ̀la. Palẹ̀mọ́ fàlejò tó fẹ́